Náà ni ó yàtọ̀, òní yàtọ̀. Sọ́jà kó bọn wá, ọlọ́pàá kó bọn wá, mọ̀fọ́ kó bọn wá. Wọ́n ṣe kí ni ìlú Ọlọ́run paṣọ ìlú Ọlọ́run, ó sì ṣe kí ni, ó sì dúró tì án gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó dúró tì án, ó sọkùnrin. So èyí ṣe kí ni, ó fún alámì ìdánilójú wípé ó ṣe kí ni, ó tọ́ sóyè Ìjagunmólúwa ìlú ọlọ́dún. Ìlú Ọlọ́run.
That we need to talk to. I am Ìlú Ọlọ́run myself. If there is anybody that we need to talk to, I am Apostle Jacob Omotoso.
Everybody come outside. Come, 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 come.
So let us talk to one another. Are you one of them?
Ọlọ́run wo èyí tó agbègbè sí lòun ọ̀rọ̀ dà yẹ.
Mr. Ẹjọ́, Ẹjọ́,
Ẹni sùúrù o. Ẹni sùúrù.
Ẹjọ́.
Ìbọn mọ̀mọ́ mọ̀ wò. Ìbọn. Ọ̀nà àwọn sójà ni. Mọ́mì, àwọn sójà ni.
Àwọn tó ní mẹ́rin, àwọn ló wá sí ìtọ́ Ọlọ́run ọ̀sẹ̀ lómi o. Ilẹ̀ wọn ò débí, kò débí, ilẹ̀ wọn ò débí. Wọ́n bá bí wọn ní dúró wò ká kí ni? Ilẹ̀ alẹ́ mi. Ó dọ̀rọ̀ ó dọ̀gùn ó dọ̀gùn tẹ́lẹ̀ yín débí ni.
Ẹ máa sọ tí wọ́n tán. Sẹ́ẹ̀rí mọ̀ yẹn, táàbà ti fògùn dára, tí màá fògùn dára, ògùn dára wa wò lóbi ṣeré ṣeré, àjọ fi dára wa wò, àjọ fògùn dára wa wò lémi àti mọ̀ yẹn. Máa tó wá ń gbé sọ́bọ̀ yẹn. Kẹsẹ̀ kọmíṣánná mi bá kọmíṣánná wí o.
Ó yẹ kó fi ọ̀rọ̀
Ṣèbáwọ̀ la dìbò, ṣèbáwọ̀ la pẹ̀lú ẹ̀ tá dìbò, tá dìbò ni.
Sọ́bàdí ká yìnbọn máa ilẹ̀kùn bẹ́ẹ̀ yẹn tó lẹ ọmọ rẹ̀ ò lè ní láárí, kò lè kọ́lé láyé láyé bó ṣe wà yẹn tó nǹkan bá dẹ̀ ti kọ́ yọ bàjẹ́ bẹ́ẹ̀ yẹn.
Yóò fi lu gbàǹjo ní káyìn. Yóò fi lu gbàǹjo ní tó lóní tó máa lọ máa jálẹ̀kùn lẹ́kùn. Yóò fi lu gbàǹjo bí ayé ẹni. Ilẹ̀ ló lọ bí òun lọ ibi tí Akérédolú fún wọn sà. Ìwádìí rẹ̀ yóò dogun, máa kàn dáhùn bọ́ọ̀sì yóò dogun. Ẹ tó máa kú mọ̀ kú, ẹ tó máa kú mọ̀ kú.
Ó sọ fún mi, ó lọ́mọ Ọ̀ṣun lọ, mo lọ́mọ Ọ̀ṣun ni mí, àjọ sọ̀rọ̀ tùbí nù.
Tó bá wọn bó ti lọ kò ní kó wọn máa kú.
Ó fẹ́ kí lọ fẹ́ máa wọlé níbẹ̀ yẹn.
Àwọn wọ́n mi bá ó ṣèlè tí wọ́n gbé sọ́bẹ̀ fún wọn.
Ẹ dẹ̀ máa wá, ẹ máa kó àwọn èèyàn lọ police station sóríṣiríṣi. Sáà ń sọmọ Nàìjíríà mọ́ ni. Unimed tẹ́ ẹ̀ sọ yìí, oore wo ló ṣèlú? Aláìsàn tó bá wọ Unimed àpamọ́ ni wọ́n kú bẹ̀ 24/7. There is no doctor.
After all, ilẹ̀ yóò ṣe lè rí ilẹ̀. Gbogbo ọgbà tó sùn ní sí court. Tẹ àwọn tó rán lọ́dún mọ́ fún mi. Lọ sí court. The first time, second time, third time, Unimed lọ. Unimed ti lọ sọ́dọ̀ ọba. Ọba dá sí, ọba sọ̀rọ̀. Gbogbo àwọn tó yẹ kí Unimed gbà, wọ́n ti gba bribe. Ọ̀bọ tó nílé ìnára wá sí mi. Mo ti gbé pamọ́ òtítọ́ ìyá ènìyàn. Pé kí n bá community sọ̀rọ̀. Kí community fún wọn lówó. 3 million, 7 million. Ọmọ Nàìjíríà làwa o, I have nothing to lose. Ẹ dẹ̀ máa fìjọba dẹ́rù bà wá. Ẹ máa fìbọn dẹ́rù bà wá. Lórí kíni kí lẹ̀ṣẹ̀ wá? 2015 native America bẹ̀ mí, mi sọ máa lé Nàìjíríà, mo ní mi ò lọ. Ìlú mi ni mo dúró. Kí wá lẹ̀ṣẹ̀ wá sí? Báwo ni ilẹ̀ ṣe jẹ́ ilẹ̀ Unimed? Ìrẹsì Ọlọ́run ò ń bẹ̀rù. Ọba Akínládéjọ́ mọ̀ pé èèyàn Ọlọ́run ni mí. Ìjà ló lè mí ń jà. Mo wà ní St. Primary Secondary School ní 1996 97 nígbà tí mo ń jìjà àwọn ẹgbẹ́ mi. Alọ́kọ́lọ́pàá 10 pé kán wá arrest mi torí pé wọ́n register wa rẹ̀. Mo tún ṣiṣẹ́ activist pẹ̀lú school ní kọ̀ọ̀kan. Ìpè fẹ́ sọ mí dọ̀pọ̀ kò lẹ́fà. Mo rò pé ayé social media la wà yìí. Eléyìí tó jáde báyìí, mo máa káàkiri gbogbo àgbáyé. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn o. Unimed ò lè wọ́ bí ṣòṣì.
Tí mo yẹ rìdí kan, ó bí ìdúró.